Ah, mo kí ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. This is cocoa tí àwọn botanical name ẹ̀ tá a pè ní Theobroma cacao, tá a pè ní cocoa. Eléyìí ni wọ́n fi ń ṣe chocolate tẹ́ ń jẹ o. It's a matter of processing. So I am going to start somewhere. Tí n bá ti ṣe eléyìí sí, processing yẹn òun lè rí títí tá a máa fi ṣe chocolate. So it's going to be part by part. So tá a bá ti ṣe part eléyìí tán, this is the first processing. So a lọ ká wá láti inú oko. Lẹ́yìn tá a bá ká dé láti inú oko, a máa kó jáde, òun rèé. So processing yẹn òun rèé o, tẹ́tí rí. So a máa wọ́ jáde nínú kinní. So ẹ ti ń wò bẹ́ẹ̀ yẹn tó ń pè ní kòkó, òun rèé, seed ẹ̀ ní òun lẹ rí yìí o. Òun rèé. This is the seed, the fresh one. So láti lè fún wa ní proper result, a máa ní sùúrù kí àwọn nǹkan kan ṣe lára ẹ̀ kó tó di pé a máa gbé sí ibi tó yẹ ká gbé sí. So sùúrù la máa fi ṣe because a sì máa jẹ́ kó ferment. Èyí tí àwọn Yorùbá sọ pé wọ́n bà á, so àwọn kan lè lò bẹ́ẹ̀ láì jẹ́ kó bà. So ọwọ́ ni wọ́n fi ń wa kòkó nínú oko. Ẹ má rò pé mò ń lo ọ̀bẹ, mo ń pretend ni o. So it's going to be by step by step. After tí n bá ti bà á tán, I think about 2 or 3 days, a máa sa tó máa gbẹ. So tó bá ti gbẹ tán, a ṣẹ̀ wá ṣe àwọn other things tó bá yẹ ká ṣe nípa ẹ̀. So just watch out because a máa ṣe chocolate yẹn, a máa ṣe jáde, òun rè, òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. But this is the first processing, òun là ń follow yìí. Òun rè, first processing yẹn là ń follow lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ni pé à ń kó kòkó yẹn jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó lówó jù lórílẹ̀‐èdè yìí, àwọn àgbẹ̀ oníkòkó ni. Àgbẹ̀ oníkòkó. Ọlọ́run kẹ́ àwọn èèyàn wa nípínlẹ̀ Ondo, most especially our people from Ondo State, from Ondo City, from Akoko area, ilẹ̀ Olújì, Ondo. Àwọn ni Ọlọ́run fi kòkó yìí kẹ́ lọ́pọ̀lọpọ̀. So ó ṣe kò kàn síbí. Ẹ ti rí nǹkan pè ní kòkó rè, look at it, ó ṣe rí. Tó àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń ṣe ìwádìí lórí àwọn gbòdì ẹ̀ yìí, àwọn èpo ẹ̀ yìí, láti lè mọ ohun tó wúlò láti fi ṣe. Dájúdájú ìwúlò wà fún ẹ o. Ara àwọn nǹkan tá a fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn, kò gbọ́dọ̀ waste bó ṣe rí nínú oko. Ó máa ń waste ní níbi tó ń kó sí tí ò dẹ̀ ní wúlò tá jẹra mọ́lẹ̀. But ìwádìí gbọ́dọ̀ wà lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ scientist, tẹ́ bá mọ̀ nípa nǹkan tó ń pè ní research, ẹ ṣiṣẹ́ lórí eléyìí láti lè mọ ohun tó máa wúlò fún, tó jẹ́ pé tí wọ́n bá lọ̀ ọ́, á ní nǹkan tó ní í ṣe. So ìyẹn jẹ́ first part tí a fẹ́ fi hàn yín lénìí. Lágbára Ọlọ́run, Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa kọjá sí part two ẹ̀ tẹ́lẹ̀ máa rí. So ní báyìí, a máa bà á òkú lè ferment, à bà á gbogbo ẹ̀ náà rèé, a máa bà á ní. Tá a bá ti bà á tán, á ferment. So lẹ́yìn yẹn, a wà fún yín ní feedback bó ṣe yẹ kó rí. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí.